Padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ohun kan, méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ ọwọ́ àlàáfíà yín ni kẹ́ fi sí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ìlera ohun gangan lọ̀rọ̀, kò ní dáa ká fi ìlera ara wa ṣeré. Ní báyìí, a ti wà ní abala àwọn òṣèré, níbi tí ẹ ti gbádùn ara yín lọ́pọ̀lọpọ̀. Ẹni tí yóò sì máa fún wa ní oríṣiríṣi orin, tí wọ́n sì tún máa bá wa yànnàná ohun tí a fẹ́ máa béèrè lọ́wọ́ wọn, orúkọ wọn náà ni Títílayọ̀ Babátúndé, tí gbogbo wa mọ̀ sí Unique Praise. Olórin ẹ̀mí ni wọ́n. Nítorí náà, ẹ má jọ yà yín lẹ́nu tí èmi fúnra mi tí mo bá gbẹ̀mí ní òní yìí. Àlejò wa, ẹ káàbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin aráalé.
Ẹ kú jókòó.
Yes ma.
Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí orúkọ yín. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé Títílayọ̀ Babátúndé ni orúkọ yín, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ yín sí Unique Praise. Unique Praise yìí gan, báwo ni ó ṣe jẹyọ?
Ó ṣe jẹyọ?
Báwo ló ṣe wáyé tẹ́ fi ń jẹ́ Unique Praise?
Ẹ ṣé, olótù.
Ẹ káàbọ̀.
Orúkọ first album mi ni Unique Praise. So orúkọ táwọn èèyàn wá ń pè mí nìyẹn.
Unique Praise. First album mi ìyẹn tó jẹ́ orin àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ kọ.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ rò débẹ̀ tẹ́ fi wò pé orin eléyìí o, Unique Praise gangan mo fẹ́ kó máa jẹ́, tẹ́ fi fún lórúkọ yẹn?
Ẹ ṣé, olótù. Tá bá ní ká wò, Ọlọ́run wa, Ọlọ́run tó unique ni. So ìyìn tó unique ló yẹ ká fún.
Tó yàtọ̀. Òun lẹ ṣe sọ ní pé Ìyìn tó yàtọ̀.
Unique Praise. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí?
Tí bá ní kí n sọ, màá ní àti kékeré ni mo ti gbọ́njú bára mi pé mò ń kọ orin. Bẹ́ẹ̀ ni, àti kékeré, láti bí children choir, mo kúrò ńbẹ̀, mo tún bọ́ sí adult choir, títí tó fi di pé ó di iṣẹ́ ìránṣẹ́.
Ti
Ṣé dẹ̀ jẹ́ iṣẹ́ tí àwọn òbí yín fọwọ́ sí?
Ah, àwọn òbí mi, wọ́n tiẹ̀, in fact, wọ́n ní mí lára rárá, wọ́n fọwọ́ sí.
Fún yín ní ìtìlẹ́yìn gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n tì mí lẹ́yìn.
Ẹ jẹ́ kémi tí wàá béèrè báyìí wípé a ti mọ̀ pé àti kékeré lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, ṣùgbọ́n ìgbà wo gan, àbí kí n sọ pé bí ọdún wo gan lẹ sọ wípé èmi fúnra ara mi, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ pé Unique Praise ní orin tí ẹ kọ́kọ́ kọ, ọdún wo gangan lẹ tó lẹ mọ̀ pé ọdún yìí o ni mo dá dúró, lódi pé bóyá èmi náà ń dá kọrin, lódi pé bóyá mò ń láwọn tí a jọ ń kọrin papọ̀?
Ọdún yìí ló máa pé ọdún 6 tí mo bẹ̀rẹ̀ fún ara mi, tí mo bẹ̀rẹ̀ sí ní kọ orin, tí mo ṣe album, tí mo dẹ̀ ní, tí mo ṣe album, tí mo dẹ̀ ń ṣe concert every year.
Fúnra lára yín.
Tá bá tiẹ̀ ní ká fojú wò á, tó bí àwọn orin mélòó tẹ́ ti ṣe jáde báyìí?
Ọlọ́run tì mí lẹ́yìn láti ṣe àwo orin méjì jáde. Mo pe àkọlé ìkíní ní Unique Praise, mo dẹ̀ pe ìkejì ní Mighty God.
Mighty God.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé olórin ẹ̀mí ni yín, báwo ni ẹ ṣe máa ń ní ìmísí? Torí ọ̀pọ̀lọpọ̀ olórin míì máa ní bóyá àwọn mu ọtí ni o, bóyá àwọn sùn ni o, báwọn fà nǹkan ni o, báwọn ṣèkan ni, ibẹ̀ làwọn ti máa ń rí ìmísí. Báwo lẹ̀yin ṣe máa ń rí ìmísí yín tí ẹ fi máa ń lè ń kọ orin?
Èmi ò kí ń mú nǹkan kan, Ọlọ́run ló fún mi ní ìmísí. Ọlọ́run ló fún mi ní ìmísí. Ní ìgbà mìíràn tí n bá rí wo àyíká, tí mo rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ìmísí náà lè wá. Òun ló dàbí mo ṣe nínú album mi, mo ṣe track kan, mo pe àkọlé ẹ̀ ní "Níbo láyé ń lọ". Ọjọ́ yẹn mo wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká gbogbo, ní ìbéèrè yẹn fi wá wípé níbo láyé ń lọ.
Pẹ̀lú bí nǹkan ṣe di.
Bẹ́ẹ̀ ni, bí mo dẹ̀ ṣe béèrè ìbéèrè yẹn tán ni ìdáhùn tẹ̀lé wípé ayé ń lọ, ayé ò dúró, kí àwọn èèyàn sáré tọ̀ Jésù wá kí òpin ayé kó tó dé.
Ayé ń lọ, ayé ò dúró.
Ayé lọ, à ń tọ̀.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ kí mi tún wá béèrè wípé iṣẹ́ orin yìí, bí báwo ni ẹ ṣe máa ń ṣe nípa bóyá owó ń wọlé ni àbí pé kíní? Torí gbogbo wa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ibòmíì tán bá tiẹ̀ láwọn fẹ́ polórin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ gan òun wò pé àwọn fẹ́ sanwó fún wọn. Báwo lẹ ṣe ń ṣe àárín yẹn?
Nǹkan tí mo mọ̀ ni wípé tí Ọlọ́run bá ti fúnyàn ní ìran, ó máa fún èèyàn ní àtìlẹ́yìn. Ó máa, as in, he will give you the full support. Ó máa fúnyàn, á tìyàn lẹ́yìn. Kì í òun náà ṣe ń pè ní òun ọmọ níṣẹ́ fàyàtì. Tó bá ti jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kéèyàn ṣe nìyẹn, kò sí, ó máa mọ bó ṣe máa tìyàn lẹ́yìn. So Ọlọ́run ló ń ràn mí lọ́wọ́ ní ti owó. Nǹkan tí mo dẹ̀ tún máa sọ ni pé èèyàn tó bá fẹ́ wọnú iṣẹ́ orin, èèyàn ò ní fi ọ̀rọ̀ owó ṣáájú, nítorí tá a bá ń wò pé bí owó, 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 ó lè má rí bá ṣe ń rò ó.
Tọ́ ẹ jẹ́ kẹ́mi tún wá béèrè láàárín yìí wípé ẹ ok, ẹ ti sọ wípé ẹ fi títí towó ṣáájú. Tán bá wá pè yín nísìnyí pé tọ̀, arábìnrin Unique Praise o, ní bóyá bíi ṣọ́ọ̀ṣì tiwa ni o, a fẹ́ ṣe nǹkan kan báyìí tí a sì fẹ́ kẹ́ ẹ wá, ṣé mímọ̀ ṣé àwọn tí ẹ fẹ́ lọ bá tó pè yín ni wọ́n ó ṣe ìpèsè fún bóyá ẹ rèpo sọ́kọ̀ tí yóò kó àtẹ̀yìn àti àwọn tí ó ń bá yín kọrin lọ ni, àbí ẹ̀yin fúnra ara yín lápò ara yín lẹ́ẹ̀tì sọ wípé tọ̀, a fẹ́ ṣe fún Ọlọ́run ni?
Ìkan tí mo máa fi dáhùn ìbéèrè yìí, ó ní bí a ṣe máa ń ṣe. Tó bá jẹ́ pé irú àwọn tí mo tó ń bá mi bí onílù, àwọn backup mi, àrélè tó jẹ́ pé ó ti marry nínú wọn, tó jẹ́ pé married man ni, kò wá ní da kí n mú a whole married man kúrò nílé, bóyá a lọ program bíi ọjọ́ 3, kó wá máa padà bọ̀ nílé, kó wá délé, kó kíyàwó wá kí pé, "Ah, daddy wa, ẹ káàbọ̀ o," kí má lè sọ, kó má lè sọ pé kí Tàbí àwọn tó jẹ́ pé wọ́n kúrò ní abẹ́ òbí wọn, téèyàn mú jáde, téèyàn á mú wọn lọ bí ojú ọjọ́ 2, ọjọ́ 3, tán wá délé tí àwọn kí wọn pé, "Ah, ẹ káàbọ̀," tí wọn ò rí nǹkan kan mú wá.
Bàbá ìmọ̀ mú bọ̀.
So bá ṣe máa ń ṣe é leléyìí, a máa ń ó depend. Tó bá jẹ́ pé church ni, mo lè má charge, but tó bá jẹ́ pé ibi tó jìnnà ni tá bá ń ṣe, even Bíbélì gan sọ, ó ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tá a bá máa lọ ìrìn àjò tó jẹ́ ibi tó jìnnà, ó yẹ kí wọ́n lè pèsè bóyá owó mọ́tò, at least bó tiẹ̀ jẹ́ owó mọ́tò, kán lè ṣe yẹn fún wa.
Tọ ẹ jẹ́ kẹ́mi tí wàá béèrè, Olúgbénga, mọ̀ bínú torí bí ṣe ń gbé mi inú mo ṣe ń dálẹ̀, ó sì mọ ọ̀rọ̀ obìnrin sóbìnrin ní tó kó fara rẹ̀ balẹ̀.
Ó dáa.
Ẹ àlejò wa, ó jàre, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká tún wá wò báyìí ní ẹ sọ ní ìsìn pé ẹlòmíì ní àárín àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́, wọ́n ti ní ìyàwó. Kẹ́mi tí wàá ti ìbéèrè yẹn sí pé ẹ̀yin fúnra lára yín, ṣe ẹ ti ní adé orí àbí?
Rárá.
Ó lẹ́gbọ̀n tó fẹ́ fún wọn kọ́.
Ọmọ kan o, ẹni tí mò ń béèrè lọ́wọ́ wọn ni ojú wọn dáhùn o.
Ó dáa, mo ti gbọ́.
Torí bí mo ń wojú wọn, wọ́n rẹwà ẹ̀.
Mi ò tí ì ní.
Ọlọ́run yóò pèsè ọkọ alálùbáríkà.
Àmín. Àmín.
Ó dáa, àwọn olóyìnbó ń pe kinní kan ní role model. So gẹ́gẹ́ bí àfojúsùn tiyín, ta ni ó jẹ́ bí ẹni tẹ́ ń wò lára àwọn olórin ẹ̀mí tó ti wà ní òkè tó yẹ pé ẹ̀ ń wò pé ẹni wájú tí mò ń tọ̀ lẹ́yìn lélẹ̀?
Mi ò ní fẹ́ sọ wípé mi ò ní ẹni tí mò ń wò bí àwòkọ́ṣe, torí Bíbélì gan sọ, ó ní ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. Ṣùgbọ́n mo ní àwọn wọ́n wà tó jẹ́ pé mo fẹ́ràn orin wọn. Bẹ́ẹ̀ ni, tí máa ń gbọ́ orin wọn, orin wọn náà máa ń ó ní ìmísí.
Bí àwọn ẹni wo wà ní?
Àwọn bíi Ìyá Bọ́lá Ààrẹ, pàápàá jùlọ Ìyá Bọ́lá Ààrẹ.
Ìyá Bọ́lá rẹ nìkan àbí ó tún ní ẹlòmíì tí?
Ìyá wa.
Mo ní àwọn tó jẹ́ pé bíi foreign, mo tún láwọn tó jẹ́ pé tiwantiwa. So Bẹ́ẹ̀ni.
Tiwantiwa ní bíbá yìí. Ká wá sọ pé àwọn tí ẹni lẹ́yìn, àwọn tí ó ń bá yín ṣiṣẹ́ máa tó bíi mélòó?
Wọ́n máa tó bíi 12.
12.
Bẹ́ẹ̀ni.
12.
Báwo lẹ ṣe wá máa ń gbà wọ́n sí? Ṣé ẹ kàn máa wò pé ẹnì mọṣẹ́ ṣe, àbí nípa ti ẹ̀mí gan lẹ fi máa ń tọ́ pé bóyá a lọ gbàdúrà ni àbá lọ gbàwẹ̀ ni kó tó di pé ẹni yìí ò lè bá mi ṣiṣẹ́, àbí ẹ kàn máa ń fojú wò pé ẹni mọṣẹ́ ṣe, jẹ́ mú mọ́ra kájọ máa ṣiṣẹ́?
Ẹ máa ń fẹ̀mí sọ́nà pé ẹni yìí
Ah, a máa ń fi ojú ìta wò, a tún ń fi ojú inú náà wò.
Méjèèjì papọ̀.
Bẹ́ẹ̀ ni, torí kò ní dáa kéèyàn mú èèyàn jáde, bí èèyàn mú backup obìnrin jáde lọ mínísítà níbì kan, kó wá jẹ́ pé àwa ń wa kiri ní bóyá ìṣọ́ òru la lọ, ká wá máa wa kiri kó ti bọ́kùnrin lọ. Bẹ́ẹ̀ ni, à fojú inú wò, à tún fi tẹ̀mí náà wò.
Ẹ ṣeun. Ṣé ẹ tiẹ̀ ní bóyá bí ìdojúkọ ní àtàrí pé bóyá ọkùnrin fẹ́ máa wò pé à, torí àwọn ẹlòmíì máa ń fojú pé àwọn tí wọ́n ń kọrin pé wọ́n máa ń jẹ́ àwọn ní, ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ.
Kẹ́mi darí. Ṣe báyìí, kúkú ṣe báyìí.
Ǹjẹ́ ẹ ní ẹ mo ti ṣọwọ́ ń báyìí, ẹ ní bóyá bí ìdojúkọ pé bóyá ọkùnrin kan tiẹ̀ ń wò pé à, jẹ́ ká jọ wà o, pé ó rẹwà, torí bẹ́ẹ̀ mi ṣe ń wojú yín yìí, òun mo ṣe ń béèrè pé bóyá ẹ ti lọ́kọ kí lè mọ̀ bóyá gbọ́n mi tí
Àgàgà lábala àwọn tó bá wọn gbórin jáde tí wọ́n pè ní promoter.
Ó ṣe gan. Ẹ ní bóyá bí ìdojúkọ bẹ́ẹ̀ rí pẹ̀lú ẹnikẹ́ni?
Tí n bá ní kí n sọ, kò síbi tí ò sí. Kò sídìí iṣẹ́ téèyàn máa wà láyé téèyàn ò ní rí àwọn ìdojúkọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti oore ọ̀fẹ́, tí wọ́n bá tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kì í ṣe ìjà, máa ṣe mi ò ṣe, Kò fa ìjà. Bẹ́ẹ̀ ni.
Kò wá sí ẹlòmíì tó kàn máa wò wípé nígbò tí ló ṣe bóyá àní ran iṣẹ́ rẹ lọ́wọ́ àbí pé.
Kò síjà ní church.
Tí wọ́n bá ní wọn ní ran iṣẹ́ òun lọ́wọ́, á fi Ọlọ́run á rán èèyàn tó máa á ràn wá lọ́wọ́ sí wa.
Rọ́pò wọn tó máa. Ẹ jẹ́ kí èmi tún wá béèrè, ẹ má bínú pé béèrè mi pọ̀ o. Ẹ mọ̀ bóyá ó ṣe jẹ́ pé obìnrin sóbìnrin á lè mọ bára wa sọ̀rọ̀.
Kò sí wàhálà.
Kò wá sọ́kùnrin sóbìnrin.
Àwọn kan ò bá máa jowú ìwò bìkan kojú yín ni mò ń wò. Kémi tún wá béèrè báyìí wípé tí ẹ bá jáde, tí ẹ bá lọ kọrin, ṣé ó máa ń jẹ́ orin tí ẹ̀yin tẹ́ ẹ kọ fúnra yín ni orin tẹ́ ẹ máa ń kọ tẹ́ ẹ bá jáde ni, àbí àti orin tí àwọn ẹlòmíì ti kọ tẹ́lẹ̀ rí?
Mo máa ń kọ orin tí èmi kọ, mo tún máa ń kọ orin tí àwọn ẹlòmíì kọ náà bákan náà. Bẹ́ẹ̀ náà ẹ mọ̀, a ní àwọn orin kan tó jẹ́ pé àwọn bàbá wa tó ti kọ láyé ìgbà yẹn, so a máa ń kọ gbogbo ẹ̀ náà pọ̀. A lè torí pé bóyá Ọlọ́run ti ń fún wa ní ìmísí ká wá sọ pé àwọn orin yẹn a ní kọ mọ́.
Pátì.
Bẹ́ẹ̀ ni.
Kí n tún béèrè báyìí wípé tí ẹ bá jáde, tí ẹ bá lọ kọrin, ṣé ó tiẹ̀ ti ní ìdojúkọ kan tẹ́ ẹ ní rí, bíi bóyá kì í ṣẹ̀yin nìkan náà pè sí àjọ yẹn pé kí ẹ wá kọrin, bóyá ẹ mọ̀ ẹlẹ́ran ara ni gbogbo wa, níbi tẹ́lòmíì ti máa fẹ́ máa fojú tẹ́ńbẹ́lú wípé "Ọ̀, eléyìí àti ìgbórúkọ ẹ̀ ní kinní kan, pé àwa la wà ń bẹ̀", pé ẹ ní irú ìdojúkọ bẹ́ẹ̀ rí, pé bóyá ẹlòmíì tóun náà fẹ́ wá kọrin tí ẹ̀yin náà sọ pé ẹ fẹ́ lọ kọ níbẹ̀, pé bóyá wọ́n tiẹ̀ ti ṣe nǹkan fún yín rí tí ó máa dùn yín pé ah, nǹkan kan báyẹn Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ fẹnu tẹ́ńbẹ́lú èèyàn.
Tí wọ́n gbìyànjú láti bí akóyán wọn kéré.
Kò sí kó má ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n sùúrù náà lèèyàn máa ní, nítorí pé gbogbo nǹkan láyé ní ìgbà àti àkókò wà fún. Àkókò ń bọ̀ tó jẹ́ pé kẹ́ tó débẹ̀ gan, wọ́n á ti máa retí. So bó ṣe jẹ́ nìyẹn.
Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ́ jẹ́, olórin ẹ̀mí wo ni ẹ tiẹ̀ lè wò pé tí mo bá láǹfààní àti bá kọrin pọ̀, ta ni ó lè jẹ́ nínú àwọn olórin ẹ̀mí tó wà ní?
Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti bá Mínísítà Gòkè Bíyì Samuel, tí gbogbo èèyàn mọ̀ sí Igi Arúwé, mo ti bá wọn kọrin pọ̀. Àjọṣe track kan, mo pe track yẹn ní Alágbára ní Mighty God.
Ǹjẹ́ yàtọ̀ sí orin ẹ̀mí, ṣó tún ní bí oríṣi orin míì tí ẹ tún lè kọ?
Orin ẹ̀mí náà ni a máa ń kọ, ṣùgbọ́n tí wọ́n bá pè wá síbi ìgbéyàwó, ibi òkú àgbà, a máa ń lọ náà bákan náà.
Bí ìsọmọ lórúkọ, bí irú nǹkan báyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ gbogbo gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ lẹ́ẹ̀kan pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere, tí ó bá sì sí kinní kan kò lè sí kinní kan.
Kíni kan àti kinní kan.
Ìwọ ló mọ̀. Ọ̀rọ̀ mi yé yín jàre, àlejò wa. Tí ẹ bá fẹ́ kọrin, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ẹ lè dákọ, òun lẹ ṣe ní àwọn tí ẹ jọ ń kọrin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe ní àwọn tí ẹ jọ ń kọrin, tí kò bá sí bí àwọn ohun èlò orin, kò sí bí gbogbo ẹ̀ tún ṣe fẹ́ dùn mọ́ra wọn. Gbogbo èlò orin yìí, bí báwo lẹ ṣe máa ń ṣe? Ṣé ẹ ní tiyín fúnra ara yín ni, àbí ẹ máa lọ ń yá, àbí ó láwọn tó kàn máa ń fún yín lọ́fẹ̀ẹ́ pé gbà máa lò ó?
Ah, kò sẹ́ni tó ń fún mi lọ́fẹ̀ẹ́ o, máa ń gbà ni, a máa ń rent ẹ̀ ni. Owó náà la máa ń fún wọn. A máa ń rent ẹ̀ ni. Pàápàá jùlọ tí n bá fẹ́ ṣe concert, mo máa ń rent instrument ni. Ìgbà tí Ọlọ́run máa ṣe ìyanu tó máa pèsè tiwa náà fún wa.
Concert tẹ́tẹ́ wa ń sọ nípa rẹ̀ yìí, ó ti tó bí mélòó tẹ́ ti ṣe báyìí?
Tí ọdún yìí ló máa pé ìkẹfà.
Nínú concert yìí, bí àwọn nǹkan wo ni ẹ máa ń ṣe ń bẹ̀?
Ó jẹ́ àpéjọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run, ibi tí a ti máa ń yin Ọlọ́run, a gbọ́ ìwàásù, a gbàdúrà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe nínú ayé wa. Àwọn èèyàn á jó, wọ́n á tún béèrè ohun tó bá fẹ́ kí Ọlọ́run kó ṣe nínú ayé wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, à ń tẹ̀síwájú sí ni, a padà sẹ́yìn.
Sẹ́yìn.
Ó ń dá sí ni lọ́dọọdún.
Bàbá mi yóò sì máa dá sí náà ní ẹ̀ máa ga sí.
Àmín Jésù.
Ẹ̀mí rẹ̀.
Ní bí ká sọ pé bí ọdún 5 sísìnyí, bí ibo lẹ fojú sí pé bí báyìí ni mo máa wà?
Pé ẹ ti lè bára yín.
Ah, wọ́n ní rírò ní ti ènìyàn, ṣùgbọ́n ṣíṣe ní ti Ọlọ́run.
Ṣíṣe ní tọlọ́run ọba.
Mo ní àfojúsùn kí Ọlọ́run kó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi.
Àmín.
Àmín.
Tọ́ ẹ̀yin aráalé, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí ì rí nǹkan kan.
Àṣẹmẹ́yẹ lápò.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àṣẹmẹ́yẹ bọ̀ lápò. Tí a bá padà dé, torí àfẹ́dókè lọ́hùn ká lọ mú mi, nítorí pé kí ni kò ní da kí tọ́gbẹ lẹ́nu ẹ. Tá a bá wá padà dé, lẹ́gbòhùn lẹ́nu ẹni tí à ń pè ní Unique Praise tí.
Torí bẹ́ẹ̀ mi ṣe ń wò wọ́n, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n rẹwà lọ́pọ̀lọpọ̀. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ohun ẹnu wọn bẹ́ẹ̀ ni yóò ṣe dùn tó. Nítorí náà, ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Mo lérò wípé ẹ ti gbáradì. Gẹ́gẹ́ bí mo ti sọ sí ọlá ẹ̀kan kó tó di wípé a lọ sókè lọ mú mi, mo ti sọ wípé tí a bá padà dé, wípé Unique Praise wọ́n máa ṣe kí ni?
Wọ́n dá wa lára yá.
Ẹ máa gbé body yín ní ọ̀nà tolúwa, ẹ dẹ̀ máa gbé soul yín náà tẹ̀lé. Ní báyìí, Unique Praise, ẹ mọ̀ pé mo ti sọ lẹ́ẹ̀kan pé alóyin lóhùn nìyín, oyin ohùn yín yẹn, mo wá fẹ́ kí àti àwa àti àwọn aráalé kí wọ́n gbádùn ẹ̀.
Kájọ sọ̀díwúkẹ́.
Kájọ sọ̀díwùkẹ́, ẹ jẹ́ ká gbọ́.
Adẹ́dá ṣẹ̀dá àmàmọ́ pẹ́ wá. Elédùmarè, ó ṣeun ẹni. Mo ní tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Bàbá, tẹ́wọ́ gbọ́pẹ́ mi o, mo fọpẹ́ fún ọ. Tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Bàbá, tẹ́wọ́ gbọ́pẹ́ mi o, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run tó unique. Olórúkọ tó unique. Ọba tó ṣohun tó unique. Ìyìn tó unique ni máa fún. Ọlọ́run tó unique. Olórúkọ tó unique. Ọba tó ṣohun tó unique. Ìyìn tó unique ni máa fún. Ìwọ lọ́lọ́run tó unique. Kárí ayé kò sẹ́ni bí rẹ̀. Only you can do what no man can do. You are the giver of life. No one can love me like you do. You are so unique. You deserve a unique praise. Ọlọ́run tó unique. Ọlọ́run tó unique. Olórúkọ tó unique. Ọba tó ṣe ohun tó unique. Ìyìn tó unique. Ó yá, mo ní Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi. Ìwọ lọ́lọ́run bàbá àgbà. Ayé ò gbà mọ́. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́. Owó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá ó dáná, mo ní onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Onídúró wa, ẹ ṣeun. Ó dáná àmọ́pẹ́ wá àmúyìn wá, Olúwa gbọ̀pẹ́. Gbọ̀pẹ́ sàn. Àtọ́bàjáyé o. Elédùmarè ọba. Ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́. Àtọ́fara ti bí òkè. Ọlọ́run tá gbójúlé tí ò gbójúlé nìkankan. Òró mọ ní.
Balẹ̀ ó máa jẹ́. Ìwọ lọ́ba tí a pè é tó finá dáhùn. Ọbalẹ̀ o. Ọba tí a pè tó finá dáhùn. Ọbalẹ̀ o. Ó yá, ẹ pè é lórúkọ tó ń jẹ́ o, Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu ni Ọlọ́run. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ o. Ìwọ nìkan ló níṣẹ́ ìyanu, Ọlọ́run. Ọlọ́run tó ti wà kí ayé tó wà, Ọlọ́run. Títí ayé ló jọba lọ. Èmi ni tí ń jẹ́ èmi ni o. Ìwọ nìkan la tó fara tì, Ọlọ́run. Oníṣẹ́ ìyanu, Ọlọ́run. Ìyanu ló fi ṣẹ̀dá ènìyàn, Ọlọ́run. Ọlọ́run tó rọ̀jò mánà lọ́jọ́ yẹn, Ọlọ́run ìyá. Apá ńlá tó sọlé ayé ró. Òpó tó sọlé ayé àwárò, Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu ni o. Ọlọ́run ìyanu ni. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu ni. Ó yá, dáńsákì rẹ̀, bàbá, dáńsákì rẹ̀. Ọlọ́run tó tó láti máa gbéga. Ọlọ́run tó unique, ìwọ la wá gbéga. Ọba tó ń ṣohun tó unique. Hey! Ọba tó jọba lọ. Tá a bá ní kádé pẹ́ lórí. Ṣadé táwọn ọmọgbà tó dórí rẹ ni. Tá a bá ní kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣé bàtà táwọn ọmọgbà tó dẹ́sẹ̀ rẹ ni o? Alánà ọ̀fànà, olóni ọ̀fọ̀ni, ọlọ́lá ọ̀fọ̀lá o, ọlọ́jọ́ gbogbo ọ̀fọ̀jọ́ gbogbo. Àní dáńsákì rẹ, bàbá. Hey! Ọlọ́run tó lànà sórí omi. Májẹ̀mú tó bóyọ̀ já òkun. Ọba tí gbogbo ayé ń wárí fún. Excellency tó ju excellency lọ. Oníṣẹ́ ìyanu, ológo jùlọ, aládé ògo. Ọlọ́run mímọ́ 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 mímọ́. Òwe wọ́n tí wọ́n lẹ́yìn ikú tìpìlẹ̀ tìpìlẹ̀ o. Hey! Àṣẹ dáńsákì rẹ̀, bàbá, dáńsákì rẹ̀. Torí pé ìwọ lánàá, ìwọ ni lónìí o, ìwọ títí ayérayé, dáńsákì. Ìwọ ni Ọlọ́run, ìwọ ni, ìwọ ni, ìwọ títí ayérayé dá. Ìwọ nìkan ni ìwọ lánàá, ìwọ lónìí o, ìwọ títí ayérayé dá. Ìwọ nìkan ni ìwọ lánàá, ìwọ lónìí o, ìwọ títí ayérayé. Ó yá, Jésù, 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 Jésù o, Jésù o. Olórúkọ àpèrire o. Orúkọ tí kú gbọ́ tó sáwọ́ gbó lọ. Àrùn gbórúkọ rẹ̀ ó fẹsẹ̀ fẹ́. Hey, Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Jésù, Jésù, Jésù oníṣẹ́ ìyanu. Jésù, Jésù, Jésù akọ́dá ayé. Jésù, Jésù adẹ́dà ṣẹ̀dá. Jésù, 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 Jésù o.
Wonder working God, alágbára. Ó ṣé bàbá, ó ṣé àbá. Ó fọwọ́ agbára sólé ayé ló, alágbára ni. Ó ṣé bàbá, ó ṣé. Mo tún sọ pé èmi ò lè ṣe kí n máa yìn Jésù láyé mi. Èmi ò lè ṣe, èmi ò lè ṣe kí n máa yìn bàbá láyé mi. Ọba tó ń gbọ́ àdúrà lójoojúmọ́, òun ló gbé mi lékè tó ń ṣẹ́gun fún mi. Bíbélì ló sọ wípé in everything give thanks. Torí ẹ̀ ló ṣe dá mi sáyé kí n lè máa yìn. Let everything that has breath praise the Lord. Níwọ̀n ìgbà tí mo wà láyé, èmi ò lè ṣe kí n máa yìn Jésù láyé mi. Èmi ò lè ṣe, èmi ò lè ṣe kí n máa yìn bàbá láyé mi.
Ẹ̀yin ará ilé mi, ò mọ bí tèmi ó ti bẹ̀rẹ̀ o, ìmọ̀ bí tí ń ti bẹ̀rẹ̀ torí yẹ ẹ̀yin ará ilé tẹ́ tó bá yẹ pé ibi tẹ́ ẹ wà yẹn tí ẹ bá jó, ìmọ̀ tí ń sọ Olúgbénga, ìmọ̀ pé ọmọ jójó tó bá òun, bẹ́ẹ̀ ló ń gbọ́ wọn, báyìí ló ń gbọ́ wọn, kí ló mú Ọlọ́run?
Mo ń jó ni.
Olúgbénga.
Ọmọ rẹ̀.
Ìtẹ́ni lóhùn ju oyin lọ, ó ń ṣe mí bíi kẹ́ ẹ ṣáà máa kọ́ lọ bẹ́ẹ̀ ṣe ń kọ́ṣe ní Wakínyẹmí àti ìtún wo Olúgbénga ara Olúgbénga, Inú rẹ̀ ò lè dùn tó bí inú mi ṣe.
Ṣe nínú mi tiẹ̀ ń inú mi ń dùn. Ọmọ mi. Irọ́ ni ò tiẹ̀ mọ́ jó.
Olúwo mú fún yín ní àǹfààní àti agbára láti tún máa kọrin sí jù báyìí lọ.
Àmín.
Bẹ́ẹ̀ lórí mi ń wú tí ìbá kàn ṣe pé mo kàn wò ó wípé kí n fara mi balẹ̀, n bá wọnú ẹ̀mí. Torí bí ṣe ń ṣe mí bẹ́ẹ̀ mo ṣàkàn ẹ̀rí bí mo yẹn ń fẹsẹ̀ rajó tí wọ́n yẹ kó wọ́n lè wò pé kí ní ṣe ṣayọ̀, ìbá ní kí n fò sókè, kí n mọ̀ bẹ́ sókè. Inú mi dùn, mo sì mọ̀ pé inú àwọn aráalé náà yóò dùn.
Mo tiẹ̀ mọ̀ tó ti ń bá nǹkan bọ̀.
Ìwọ ló wá mọ̀ yìí. Unique Praise gẹ́gẹ́ bí orúkọ yín, èmi gbádùn orin yín lọ́pọ̀lọpọ̀.
Èmi gan gbádùn ẹ̀.
Ẹ ṣé
Ṣùgbọ́n èmi tún fẹ́ béèrè ìbéèrè kan ní ìsinyìí wípé kò sí bí dáadọ́ ṣe mọ̀ ṣẹlẹ̀ tí àìdá ò ní ṣẹlẹ̀, ṣùgbọ́n àdúrà wa náà ni wípé ká má rí àìdá.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tèmi wá fẹ́ béèrè pé ǹjẹ́ ọjọ́ kan tiẹ̀ tilẹ̀ wà tí ẹ ti rò ó wípé iṣẹ́ orin tá tiẹ̀ ń kọ yìí, n rò pé yín fẹ́ bá wọn kọrin wọn pẹ̀lú bóyá bí nǹkan tó ṣẹlẹ̀ sí yín tẹ́ fi wò pé iṣẹ́ orin ó dà pé èmi ò filẹ̀ fáwọn tí ó fẹ́ mọ̀ kọrin.
tó ṣe pé ó ṣẹlẹ̀ tó mọ́kàn pòrúurú.
Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi nǹkan máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àforítì ló ní ohun gbogbo. Bíi kéèyàn jáde ńgbà míì àbí kẹsẹ̀ bóyá ìgbà téèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn míì àti ẹ̀sọ́ ó tiẹ̀ sí lọ́jọ́ kan tó jẹ́ pé mo lọ fúnyàn kan ní ábọ̀m mi, ẹnì ẹ̀ wá ní pé àṣé mò ń kọrin ni. Mo wá ní ẹ wá ní à ó ní kò lè dùn tó téèyàn kan, kì í má sọ orúkọ ẹni yẹn, ó wá ní kò lè dùn tó ti ẹni yẹn. Ah, ọjọ́ yẹn inú mi fẹ́ ṣe bákan bákan pé ah, bọ̀dá yìí, ojú yín ló dẹ̀ máa ṣe o, ibi ìlàdẹ̀jọ́ máa wà tọ́lọ́ máa fi ṣe o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé Ọlọ́run ti ń gba ògo.
Ògo ni fọ́lọ́run. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ táwọn wá sọ wípé orin yín ò lè dùn tó orin tí èèyàn kan kọ gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ síwájú, kí ni nǹkan tí ẹ̀yin wá ṣe? Torí èmi rí gẹ́gẹ́ bí ìpèníjà wípé à wọ́n lórin mi ò lè dùn tó tẹ́ni yìí. Ṣé ẹ kàn jókòó náà ni tó jẹ́ pé bí ẹ ṣe ń ba lọ náà lẹ ṣe ń ba lọ, àbí ẹ tún gbègbèsẹ̀ sí pé sẹ́ẹ̀ mo fẹ́ kọrin sí i tó jẹ́ pé yóò mọ̀ dùn?
Mi ò jókòó, mi ò jókòó. Album mi tí mo ṣe ń gbà yẹn ni wọ́n gbọ́. Eléyìí tí mo wá padà ṣe lẹ́lẹ́kejì, mo gbìyànjú, mo tiraka ibi tí mo ti ṣe tẹ́lẹ̀, mo ṣáà tún gbìyànjú kó tún lè dáa ju eléyìí tá a ṣe lọ.
Tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ ìgbà kan tiẹ̀ ti wà tẹ́ ti wò pé ẹ̀hẹ́n, iṣẹ́ orin yìí ni ọ̀nà mi, tó yẹ pé inú yín dùn lọ́pọ̀lọpọ̀ pé ah
Tẹ́ pé wọ́n gẹṣin inú yín kò ní kọsẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mọ̀sọ́, mọ̀sọ́, mọ̀sọ́.
Bẹ́ẹ̀ni, nítorí tí n bá jókòó nígbà mìíràn, tí n bá wo ilé ayé mi, mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, torí tó bá jẹ́ pé kò sí orin níbẹ̀, ó ṣeé ṣe kí n má pàdé àwọn kan tí Ọlọ́run mú mi pàdé ní ìrìn àjò náà. So mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni fún àǹfààní tí Ọlọ́run fún mi.
Ògo ni f'Olúwa, ọpẹ́ náà láwàá mọ́.
Kí wá ní kí àwọn aráalé máa lérò látọ̀dọ̀ yín?
Wọ́n máa ní ìfojúsùn fún ní àtọ̀dọ̀ yín.
ìfojúsùn Látọ̀dọ̀ yín.
Kí Ọlọ́run kó túbọ̀ máa ràn wá lọ́wọ́ sí i. Ní ọ̀sẹ̀ yìí báyìí, Sunday yìí, mo ní program kan tí mo fẹ́ ṣe.
Mo máa ń ṣe annual concert every year, so ti ọdún yìí ó máa wáyé báyìí ní ọ̀sẹ̀ yìí, ní Sunday yìí, nílùú Àkúrẹ́. So ìyẹn wà ń bẹ̀. Then kí Ọlọ́run kó túbọ̀ máa tì wá lẹ́yìn, àtún máa gbìyànjú, àní dákẹ́, àní sinmi.
Tó ṣe wá rí Unique Praise, ẹ rí bí mo ṣe ṣojú, bí mo ṣe ń wò yín báwọn. Ẹ hàn pé gbogbo ìtẹ́ kọ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ bá wọ̀dọ̀ mi dáadáa, ẹ rí i pé ìtì ń ṣe mí bíi pé ń jábọ́ lórí àga. Nísìnyí báyìí, ìtẹ́ kọ lẹ́ẹ̀kan fáwọn aráalé díẹ̀, mo kàn fetí kọ́ o, òun ló ṣe dàbí pé Gbénga fẹ́ nà mí nù jú. Ní báyìí, ẹ wá bá wa kọ orin fún àwa tí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ rí bí n ṣe dalẹ̀ rú nísìnyí báyìí, ẹ kọrin fún wa torí mo fẹ́ pọ́ à kò lè jójú mi lọ, kò yí orí bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ rí bí mo ṣe ń wò?
Ó dà. Ẹ káàárọ̀, ẹ jíire, ẹ̀yin èèyàn káàárọ̀ ojíire, ẹ káàárọ̀, ẹ jíire. Ojúmọ́ ti mọ́, ojú ayọ̀ ló mọ́ mi o. Mo káàárọ̀, mo jíire. Àní ojúmọ́ ti mọ́, ojúmọ́ ayọ̀ ló mọ́ wa o. Gbogbo wa àti káàárọ̀ àjíire.
Ẹ ṣeun. Ah, ń ṣe mí bíi pé mo ti wà ní ẹnubodè ọ̀run. Ìwọ lọ́nkàn ni mọ́ ìtì ìwọlé bẹ́ẹ̀ ṣe ọmọdé Olúgbénga.
Ọ̀rọ̀ rẹ kúkú yé mi, ọ̀rọ̀ rẹ yé mi.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, Unique Praise, pé a pè yín sórí ètò, ẹ
Ẹ ṣé olóòtú.
Tẹ̀lẹ̀ jẹ́ wa.
wá, ẹ jẹ́ wa, ẹ sì tún ṣe kí ni, ẹ tún fi ohun àdídùn yín, ẹ tún ṣe kí ni, ẹ fi kọrin fún wa, ẹ tún jẹ́ kí n jó.
Alóyin lóhùn.
Àwọn bọ̀dá kan, ẹ tún jẹ́ kán mọ́ gbọ́wọ́ sókè bẹ́ẹ̀ mi ò tiẹ̀ mọ̀ tó mú wọn ní ọrùn. Tọ́ àkókò tí kó wa ní pápámọ́ra.
Kọ́sù mi dá mi lójú.
Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ gbádùn ara yín. Ẹ sì mọ̀ pé èmi è fún yín lófo. Mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ ṣe kí ni, ẹ gbádùn ara yín, torí èmi fúnra mi mo gbádùn ara mi. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn, tí gbogbo yín mọ̀ sí kíni, tẹ́ mọ̀ sí Àdọ́rà. Olúgbénga, ó lọlé àbó lọlé?
Màá kúkú tẹ̀lé ẹ lọ, àjòlè dùdù kó nílé má relé.
Bẹ́ẹ̀ ni o.
Orúkọ tèmi kò yí padà, Olúwàgbémiga ọmọ Sàláù ni mò ń jẹ́. Ó dìgbà.
Ẹ̀yin aráalé, àti èmi Afọláṣayọ̀ àti Olúgbénga àti àlejò wa, àwọn àlejò wa là ń sọ wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajíláyọ̀, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé ìtúnká.